Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
A wá ṣe àmọ́ chat ní ẹ̀ní torí Lizzy Anjorin ní òun ń bọ̀ ní ẹ̀ní yìí pé chat tóun máa ṣe lénìí á gbóná. Àwa dẹ̀ ń dúró dè é pé à ń dúró dè ẹ́ o. Ah, ok, ó ti wá, ó ti wá. Ah, mo mọ̀ pé ó ti wá, mo mọ̀ pé ó ti jáde gan. Ok, 2 hours ago. Ah, ká tó lọ sórí chat tó wá ṣe lénìí. Ah, ẹ̀yin tẹ́ ẹ bá wà níbẹ̀, ẹ bá wa share, ẹ bá wa share chat yìí sínú àwọn oríṣiríṣi groups. Mo tẹ́ ẹ mọ̀ pé ó ti jáde. Òun ni pé ẹ mú ṣẹ̀rí sìn ni. A sáré ka ohun tí wọ́n ń sọ nípa Lizzy Anjorin nígboro lórí interview tí ó ṣe. Àwọn kan ní interview ó dáa, ṣùgbọ́n àwọn kan ní púpọ̀ nínú nǹkan tí ó sọ, irọ́ ni ó pa ń bẹ̀. Ẹ̀yin dẹ̀ mọ̀ pé irọ́ ló ń pa. Gẹ́gẹ́ bí àkíyèsí kan tí a ṣe, àwọn ọ̀rọ̀ kan wà tí ó máa rò pé èébú ni o. Ṣé mọ̀ pé class captain oṣù gbogbo nǹkan ló mọ̀. Àwọn ọ̀rọ̀ kan wà tó máa ń ṣìlò tí kò mọ̀ túmọ̀ ẹ̀. Àbí kó ní òun kọ́ shopping mall. Àìmọ̀túmọ̀ ẹ̀ ló jẹ́ kó máa sọ bẹ́ẹ̀. Ìpadàbọ̀ Ṣọlá ṣẹ́wàmà. Then nínú nǹkan tí ó sọ, ó ní òun business mogul àbí business tycoon. Nígbà tá a wá rí, a mọ̀ pé kò mọ̀ túmọ̀ nǹkan tó ń sọ, ó kàn máa ń lanu sọ̀rọ̀ ni. Elizabeth Ọládìran, ẹ kúrọ̀lẹ́ mà, ọ̀ ẹ káàsán níbi tẹ́ wà. Tí a bá pèrè ní, a ní èyí tó fi ń pèrè ní business tycoon, kò bá pèrè ní ká ní ó ti ní fracas tycoon. I understand nǹkan tó ń sọ. Tí wọn náà bá lọ wò ó, kó Google ẹ̀ fúnra ẹ̀. Wọ́n ní tá a bá ní business tycoon, nǹkan tí wọ́n ń pè bẹ́ẹ̀ ni is a very wealthy, wọ́n ní wealthy, very wealthy and influential person in the business world. Underline yẹn, wọ́n ní very wealthy and influential people or person in the business world. But látara pé kò mọ ìtumọ̀ ẹ̀, wọ́n wá ní they are typically own or control large companies. Kò ń ṣe ẹni tí ó lóun ń ta bàtà, tó lóun ń ta nkárá.
á pè ní business tycoon. Ẹ gbọ́n nǹkan tí mo sọ. Wọ́n ní they typically own or control large companies and industries, often having significant power in economic and financial matter. Àwọn tí wọ́n ń pè ní business tycoon nìyẹn. Tá bá wo economy Nàìjíríà, ẹ tí ẹ̀já sọ pé economy Lẹ́kì, wọn ò ní ka Lizzy mọ́ wọn. Pé wọ́n tẹ̀ ń wo pé kí ló ń jáde ní Lẹ́kì, àwọn wo ni wọ́n kò sínú ẹni tí wọ́n máa ka Lizzy mọ́. Tá bá ń sọ̀rọ̀ ń pa Nàìjíríà ń sìn, tá bá ń sọ̀rọ̀ ń pa Dangote, àwọn wà under the control large companies and industries. If you are talking about Eleganza, Okoya, they control large companies and industries. If you are talking about Otedola, same thing. Dantata, same thing. A lot of them like that. Àwọn tí wọ́n ń pè ní business tycoon nìyẹn. Ṣe rí lórí social media, a mọ̀ pé oríṣiríṣi ló wà. Ṣùgbọ́n àwọn kan wà láti educate àwa kan, nítorí pé àwọn tí wọ́n máa ń akọ̀sọ̀rọ̀ wọn mọ̀ túmọ̀ kéèyàn kọ́ ṣọ́ọ̀bù kan sìn lọ́dún òun ní shopping mall, ó kọ́ ó ní òun kọ́lé kan sínú igbó kan, ó ní estate ni. Ok, so nǹkan tí wọ́n ń pè ní àbíkọ́ ní business mogul. So àwọn tí description yẹn, àwọn tá a lè pè bẹ́ẹ̀ nìyẹn. Kò ń ṣe ẹni tó ń lago pé ẹ wá ra nkárá, ẹ wá ra nkárá o, kò sí lára àwọn tí wọ́n ń pè ní business tycoon, right? Business tycoon ò ní ìdí láti lu aago pé wá ra gbàǹjo, wọ́n ń lu gbàǹjo. Ọjà wọn bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, ẹ gbọ́dọ̀ lọ rà á. Kò dẹ̀ ń ṣe pé wọ́n ń ṣògùn nítorí ẹ mọ̀ pé ibẹ̀ náà lẹ ti lè rí. And á máa tìyàn lójú tí wọ́n bá ní tẹ̀yìn ará oṣù, ṣé lóòótọ́ lọmọ yìí lọ sí oṣù ṣá? Bìkà ó yẹ ká máa béèrè pé ṣé ó lọ sí oṣù for real? Because ó ń tini lójú. Ẹ̀yin tẹ́ ẹ lọ sóṣù, sọ́rí o, mo mọ̀ bóyá tẹ́ ẹ bá ń ṣe GNS ni. Ṣebí GNS ní use of English. Ṣé bí wọ́n ṣe máa ń kọ́ yín nìyẹn? Àbí torí oṣù wà nínú Ògùn, Àgọ́ Òwòye lọ́hùn, ṣé nítorí bó ṣe? I don't understand. So a business tycoon ò ń ṣèpolówó. Torí bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, ẹ máa wá rà. Wọ́n pọ̀ bẹ́ẹ̀, wọ́n pọ̀ bẹ́ẹ̀ ní Nàìjíríà. Anyway, bóyá nítorí pé òun náà ń ta tapátẹsẹ̀, ó tún lè pe rẹ̀ ní business tycoon. Ẹ mọ̀ pé àwọn tó ń ta tapátẹsẹ̀ náà, wọ́n á ní business mogul lọ́wọ́. Ẹ wo alájà kan, ìyá àṣàlẹ̀ Lizzy Anjorin tí wọ́n mú onígbáná yẹn. Tẹ́ ẹ bá béèrè lọ́wọ́ òun náà, á ní business tycoon lòun. Anyway, ìyẹn kọ́ mo mú wá lálẹ́ yìí. Tí mo mú wá, mo wò pé mo bá ń lọ kiri, mo bá dórí Insta blog. Lórí Insta blog, Part nínú interview tí bọ̀bọ̀ Ṣùdì yẹn ṣe. Àwa wò pé ok, ẹ jẹ́ á ka kí ni wọ́n ń sọ nípa Lizzy Anjorin. Èmi ò rẹ́ni tó máa ṣe interview tátúwà máa yin rẹ̀. Ẹ rí bí mo ṣe ṣe, ó béèrè lọ́wọ́ mi. I think mo ò tí ì wo fídíò tó ṣe yẹn o, but tí mo ò bá lè ṣe ní alẹ́ yìí, a máa padà wá lọ́la láàárọ̀ ọ̀la. Lára àwọn comment tí mo kà ń bẹ̀, èèyàn kan béèrè pé how does she sleep at night knowing the fights? How does she sleep at night knowing she fights everyone in the industry? Pé báwo ni Lizzy Anjorin báwo ni ó ṣe máa ń sùn lálẹ́ tó wò ó pé industry tí ó jẹ́ kí wọ́n mọ̀ ọ́, ìyẹn agbo tíátà tó jẹ́ kó mọ̀ ọ́, pé báwo ló ṣe ń sùn tó dẹ̀ wò pé òun ti bá gbogbo ọjà kárí, láti olórí dé ọmọ ìsàlẹ̀ ló ti bájà. Ẹni ẹ̀ ń béèrè pé báwo ni ó ṣe ń sùn. Ìbéèrè ni, ìbéèrè ńlá ni. Ẹlòmíín dẹ̀ sọ, arábìnrin kan ó ń jẹ́ Rashida, ó ní Lizzy Anjorin would have been a perfect fit for Portable. Ó ní ṣáà rí Lizzy Anjorin èyí tó fi lọ fẹ́ Láti ọ̀dẹ̀ yẹn, ẹ pé ẹni tó ò bá fẹ́ tí wọn ò bá jọ wà compatible, òun ni Portable. Lóòótọ́ wọ́n dẹ̀ gbogbo nǹkan ni wọ́n fi jọra wọn. Àdúgbò kan náà ni wọ́n ti jọ ṣògùn owó. Wọ́n jọ mú wọn lólè ni. Wọ́n mú kan ní Ìdúmọ̀tà, wọ́n mú kan lólè ní Sango Pójí Márúwá, ìkan ṣe fake transfer, wọ́n dẹ̀ tún mú kan international. Tẹ́ bá wo àwọn méjèèjì yẹn, ẹ̀ ẹ́ rí i pé à ń púpọ̀ nù gbà wàhálà wàhálà ni. Wọ́n fìtara wọn lóòótọ́. Tá a bá wo àárín yẹn, wọ́n fìtara wọn. Èèyàn kan tún sọ̀rọ̀, káwọn nǹkan tí wọ́n ń sọ ń pa ẹ̀ ni o. Ó ní a troublemaker will never admit that she is troublesome. Ó ní how they should even get her to sit peacefully for this interview. Ó ní oníwàhálà èèyàn bíi ti Lizzy, ó ní wọn ò ní gbà pé oníwàhálà lọ́wọ́n. Ó wá ń yẹ ẹni yẹn lẹ́nu pé báwo ni should tó interview Lizzy, báwo ló ṣe jẹ́ kó jókòó síwájú ẹ̀, pé ẹni ẹ̀ ń try láti sọ pé insult ni. Ẹ gbọ́ pé insult ni. A tún lọ síbòmíì. Lọ́lá sọ̀rọ̀. Lọ́lá ní aside from folding clothes every day and Facebook Live because of monetization, list the project you have done lately and compare that with Iyabo, who is the one with no business or lazy. Ẹni yẹn ní apart pé ó máa ń gbé aṣọ kọ́pá ní all the time, business mogul tó ń gbàṣọ kápá, ó mì pé gbogbo àwọn ìyá tó wà lóṣòdì ẹ̀ mọ̀, business mogul ní ó yẹ ká máa pè wọ́n.
Torí kò mọ yàtọ̀ pé ká fi pé ó ń gbé aṣọ sápá sílẹ̀ àti pé ó ń tan live lójoojúmọ́. Ṣé mọ̀ pé lára nǹkan tó sọ fún arákùnrin yẹn òun ni pé "I'm not a social media person." Nígbà tí mo gbọ́, mo ní, "Lizzy, orí ẹ̀ ò pé o. Ṣé o ò túmọ̀ yàtọ̀ tí wọ́n bá pèèyàn ní social media person àti ẹni tó ń ṣe social media person? Ó yẹ kó o mọ̀ yàtọ̀. Abẹ́ o mọ̀ yàtọ̀ kọ̀, irọ́ yẹn ti di system ẹ̀ pé ẹjá wò ó pé ká fi pé ó ń gbé aṣọ kápá sílẹ̀ àti pé ó ń tan live lójoojúmọ́ nítorí monetization. Wọ́n ní kó sọ project kan tó ti ṣe tí àwọn ọmọ Nàìjíríà jàǹfààní ń bẹ̀. Project tó ti ṣe tó yín ó benefit ọmọ Nàìjíríà. And compare that with Iyabo Ojo, who is the one with no business or lazy. Pé ká fi compare ohun tí Ìyábọ̀ Òjó ti ṣe. Ẹ rí i pé a lè rí bí kó ṣáà lọ sínú igbó tó ní à mò ń kọ́lé, mò ń kọ́lé, mò ń kọ́lé, mò ń kọ́lé. Nígbà tí King Oshe máa sọ̀rọ̀, ó ní oníwòròwòro. Lóòótọ́ oníwòròwòro ni. Tó bá wo gbogbo ìṣe ẹ̀, tó bá wo àwọn ọ̀rọ̀ tó ń sọ náà, kò ń lórí, kò ń nídìí, wóróworó ni. Látìgbà tí Mark ti dá Facebook sílẹ̀ ẹ, àbí ká sọ pé látìgbà tó ti wá sórí Facebook, even ìgbà tó wà lórí Instagram náà, wóróworó ni, wóróworó. Bó o sọ okó pa mí pọ̀, kẹ́ imagine kéèyàn máa sọ okó pa mí pọ̀. Ẹ lágbájá o lọ́rọ̀ mi lẹ́nu torí okó pa wá pọ̀, ṣé kò ń ṣe wóróworó? Àwa máa ro wóróworó yẹn, kò ní lórí, kò ní nídìí, àṣà kò máa rò ó. Ẹni yẹn ní King Oshe ní oníwòròwòro. Èèyàn kan wá sọ̀rọ̀ lọ́ndà King, èèyàn kan tún fi wà láìsí pé wóróworó ẹ pọ̀, gbogbo Nàìjíríà ló mọ̀ pé oníwóróworó ni. Gbàtí Dixon máa sọ kó lè wò pé kò ń ṣe Yorùbá nìkan ló ń kọ́ mẹ́, ó lè ní àwọn yìí torí wọ́n jẹ́ Yorùbá ni. Dixon máa sọ̀rọ̀, ó ní president àwọn Bitterleaf FC, president àwọn Bitterleaf FC ní Lizzy Anjorin. Nǹkan tó ń sọ ni pé president àwọn tínú wọn ń dùn ní gbogbo ìgbà. Ẹnìkan wá ní troublemaker. Ó ní this one that is always fighting from January to December. Tí wọn náà bá wò wá rí pé 2 years ago, ó jà from January to December ni. Last year, ó jà from January to December ni. Year yìí náà, January la wà yìí, ó máa jà wọ December náà ni. Kò ń ṣe December nìkan tó máa fi gbẹ́mìí mì, ó máa jà wọ bẹ̀ ni. Ẹni yẹn sọ̀rọ̀, ó ní troublemaker.